Ẹ̀yin olólùfẹ́ fíìmù Jàsọ́lá, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Jàsọ́lá, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Jàsọ́lá sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Seliat nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Ayọ̀ Ọláìyá, mo nífẹ̀ẹ́ Juliet Jatto, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Ládi Fọlárìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo part two fíìmù Jàsọ́lá, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Jàsọ́lá sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tẹ́ bá fẹ́ wo part two fíìmù Jàsọ́lá, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Jàsọ́lá sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.